Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ mi èní ó ṣí lórí ẹ̀yin obìnrin. Ìwọ obìnrin tó bá ń gbọ́ mi, bá mi di orí ẹ méjèèjì mú báyìí, kó sọ pé, "Olódùmarè, ọba tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ọkùnrin tí n bá ti ṣèṣì fẹ́, yálà nínú ẹ̀gbọ́n rìrì mi àbí ní àìní sùúrù tó, ṣùgbọ́n tí ò deserve mi, Ọlọ́run fi ọwọ́ agbára ńlá mú mi kúrò ń bẹ̀. Má jẹ́ mọ̀ wá wù lójú ẹ̀, má jẹ́ ń wùwà tó máa tẹ́ lọ́rùn tó máa fi lé mi jáde. Má jẹ́ kí n wù ìwà tí ó máa irritate ẹ̀ ní kó jẹ́ kí n máa wù, kó lè tètè da ẹrù mi síta kí n lè lọ síbi tí ire ayọ̀ mi wà." Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ mọ̀ wípé bó o bá fẹ́ ọkùnrin tó bá jẹ́ obìnrin tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, tó bá fẹ́ ọkùnrin tí ò deserve ẹ, tó bá fẹ́ ọkùnrin tí ò worth ẹ, I am telling you, tí ò lè mọyì ẹ, tẹ́ pé out of your own pé o wà careless àbí o ní sùúrù tó ló fi fẹ́, nígbà míì tọ́lọ́run bá nífẹ̀ẹ́ tó fẹ́ fún ẹ ní second chance, o ò ní nífọ̀kànbalẹ̀ ńbẹ̀ tó máa fi jáde. But nígbà tí gbogbo yín bá ti wá ń rí sign yẹn tó yẹ kẹ́ ẹ tú ẹrù yín dì, kẹ́ ẹ move on, ẹ fẹ́ kú síbẹ̀ láti limit ara yín, láti fọ́ fún ara yín, fi ọwọ́ ara yín bo ògo ara yín mọ́lẹ̀. Kì í ṣe gbogbo ọkùnrin, kì í ṣe gbogbo obìnrin tó wà nílé ọkọ tó ń kúrò nílé ọkọ ni ò ní wà. Àwọn obìnrin míì wà nílé ọkọ tó jẹ́ pé Ọlọ́run mọ̀ pé ọkọ yẹn ò deserve wọn. Bóyá Ọlọ́run fẹ́ jẹ́ kí wọ́n lọ kọ́gbọ́n, kọ́ kọ́gbọ́n, kọ́ wò pé èèyàn máa ní sùúrù ni. Tó bá wá wọlé, wọn ò ní dùnú láàárọ̀ àti títí dalẹ́. Ọkùnrin yẹn á máa misbehave sí wọn, kàkà tó máa fi gbẹ́rù wọn dì, wọ́n á fẹ́ kú síbẹ̀ pé ìdí kinní kan ni kinní kan ń kú sí. Whereas Ọlọ́run fẹ́ fún ẹ ní second chance láti kúrò, pé kó o lè mọ̀ pé òun tóbi ni. Kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, kì í ṣe gbogbo ọkùnrin tẹ́ wà nínú ilé ẹ̀ ló deserve yín. Tí ọkùnrin ò bá deserve ẹ, sọ fún Ọlọ́run kó tì ẹ́ kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín tí ò yé yín léni. Ọkùnrin tó bá ti ń dó married woman, tó ti ń dó ìyàwó níyàwó, tó ń dó obìnrin tó ti marry, kò sí kí ìwọ ìyàwó ọkùnrin yẹn tó wà nínú ilé ọkùnrin yẹn, tó bá jẹ́ áńgẹ́lì, kó jẹ́ pé ìjọ́ tó ti wọlé ọkùnrin yẹn, ọkùnrin mi ò ṣe ẹ́ láṣọ wò rí, ọkùnrin yẹn ò lè trust ẹ. Lára nǹkan tẹ́ máa fi mọ ọkùnrin tó ń dó married woman níta, òun ní pé kò ní trust ìyàwó inú ilé ẹ̀, nítorí pé ẹ má gbàgbé, married woman tí ọkùnrin tó wá ń bá ọkùnrin míì níta, ó máa kànjọ́ irọ́, oríṣiríṣi irọ́ ló máa wà lẹ́nu ẹ̀ láti lè parọ́ kúrò nílé. Ẹni tó dẹ̀ ń dó ń ta á máa record irọ́ yẹn. The same ọ̀rọ̀ tí married woman tí ọkùnrin yẹn ń dó ń ta sọ fún tó fi kúrò lé, tó dẹ̀ yẹ pé irọ́ lòun fi pa, tí ìyàwó ẹ̀ nílé bá sọ the same thing, tó dẹ̀ yẹ pé òótọ́ ló ń sọ, ibi tó lọ ló ń lọ, nǹkan tó ṣẹlẹ̀ ló ń sọ, ọkọ yẹn ò ní ever believe ẹ̀, torí pé ó ti wà lọ́dọ̀ obìnrin ẹgbẹ́ ìyàwó ẹ̀ tó marry sílé, tó sọ the same thing tí ìyàwó ilé ẹ̀ sọ fún, tó yẹ pé ìyàwó ilé ẹ̀ tó tọ́ ló sọ ìyẹn, irọ́ ló pa ló fi wá dóko. Á ti believe pé ìyàwó ilé òun náà ó parọ́ fóun, fẹ́ lọ dóko ń ta ni. Ó ṣeé ṣe based on that, ọkùnrin lè tìtorí ẹ̀ kó máa misbehave sí ìyàwó ilé ẹ̀. Ó lè tìtorí ẹ̀ kó ní nǹkan tí ò rí á níyàwó ilé òun ṣe. So kò sí ni ọkùnrin tó bá ti ń dó married woman níta, kò lè trust ìyàwó ilé ẹ̀ láéláé. Kíyàwó ilé ẹ̀ jẹ́ áńgẹ́lì, kò lè trust ẹ̀ láéláé. Kò dẹ́ ṣe pé kò ní trust ẹ̀ nìkan, kò ní fi lọ́kàn balẹ̀, torí nǹkan tí ò rí a máa gbé ìyàwó ilé ẹ̀ lẹ́mìí gbóná lé lórí. Nǹkan tí ò ṣe, a máa fi dọ̀tí ẹ̀ rẹ́ ìyàwó ilé ẹ̀ lára, because ó ń dó ìyàwó níyàwó kan ta, tó jẹ́ pé the same irọ́, the same thing tí ìyẹn sọ fún níta tó fi wá ba níta tó fi wá do, the same thing náà níyàwó ilé ẹ̀ sọ bọ̀. Ìyàwó ilé ẹ̀ ń sọ tòótọ́ ni. Bóyá ìyàwó ilé ẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, ó ń lọ sí night, iṣẹ́ night duty. Ìyà àlè ìyàwó oníyàwó tó ń dóńta náà, iṣẹ́ alẹ́ ló fi purọ́ nílé ló fi wá dóko. Ó máa rò bóyá ìyàwó ilé òun náà fi night duty parọ́ lọ dóko ni. Kò lè trust ẹ̀. Ó ṣeé ṣe kó máa gbógun tì. Wo obìnrin tó bá ti bára ẹ nínú ẹ̀, tó mọ̀ wípé òun ṣe tòótọ́, ó dẹ̀ ń rìn ní tòótọ́, ṣùgbọ́n tí ọkùnrin accuse ẹ, mọ̀ wípé ibẹ̀ yẹn ò kì í ṣe ibùjókòó ẹ̀, tó ọkùnrin yẹn ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀. Mọ̀ wípé ó ṣèṣì ni. Ẹ wá gbọ́, ẹ̀yin obìnrin tí irú nǹkan báyẹn bá wá ṣe, tẹ́ mọ̀ wípé ẹ try best yín, but best yín ò wà enough.
Tẹ kúrò nílé ọkọ, ẹ owe anybody ní explanation. Ìwọ̀nfà lẹ́nu, ibi tó bá wù ẹ lẹ́nu, òun ló lè rán ẹnu ẹ lọ. Ẹ owe anybody ní explanation. Ìjọ táwọn èèyàn ti ń wá sírí péjì mi, kò lọ́kọ, ó ṣe kinní kan, kò ṣe kinní kan, kò kàn mí. Èmi mo ṣáà ń dóko, èmi dẹ̀ ni mo lòbò mi. Ibi tó bá dẹ̀ wù mí ni mo lè ta òbò mi sí. Property tọ́nà ń dá mọ́ mi látọ̀run ni. So bí èèyàn kan bá wá fẹ́ sọ pé bóyá ó fẹ́ blackmail ẹ, ẹ ò lọ́kọ, ẹ ò ń sọ kinní kan, ó owe anybody ní explanation. Ọkọ ò kí ń ṣe key to heaven. Even progress ẹ it's not a key to heaven. O kò sí bó ṣe lè ní owó tó láyé tó fi lè ra ẹ̀mí pé kó má kú. Kò sí bó ṣe lè ní ọlá tó láyé tó fi lè ra ẹsẹ̀ mẹ́fà. So tí ọkọ bá wá fẹ́ blackmail ẹ pé single ni, ẹ kò lọ́kọ, ó dẹ̀ ń sọ̀rọ̀ marriage, o owe anybody ní explanation. Oh, you rather remain unmarried than kó wà nínú marriage tó fún ẹ ní ìbànújẹ́, tó fún ẹ ní ẹkún, tó fún ẹ ní òṣè. Ó ní mo ṣe sọ wípé gbogbo ẹ̀yin obìnrin, ẹ máa di orí yín mú. Even ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tẹ́ ẹ̀ rí rọrùn, pé ilé ọkọ tó o bá wà, ọkọ tí ò deserve tó wà lọ́dọ̀ ẹ̀, tí o wà lọ́dọ̀ ẹ̀, bó bá ku èní dọ̀la tó o ti wà lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run fi ọwọ́ agbára ńlá ṣí ẹ kúrò ń bẹ́ẹ̀, kó o má rí wà dáadáa wù débi tọkọ yẹn máa keep ẹ. Torí ọ̀pọ̀lọpọ̀ yín ni ọkọ tẹ́lẹ̀ ní ti ba ògo yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ọkọ tẹ́lẹ̀ ní tó ti fàràjò ayé yín sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ní ọkọ tẹ́lẹ̀ ní tó jẹ́ wípé ó ti pa kádàrá lé ayé yín dà, ṣùgbọ́n ẹ rí ojú inú tí ẹ fi ń rí. Ẹ ti jẹ́ kí ojú inú public opinion, ojú inú society, òun ló ń direct yín, òun lẹ gbé sójú. Ojú inú tí yín gangan ti fọ́. Lára nǹkan tó fi máa mọ ọkùnrin tó ń dó ìyàwó oníyàwó ń ta, òun ni wípé kò lè trust ìwọ obìnrin tó wà nínú ilé ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe lè mọ́ ṣe tó, kò sí nǹkan tó lè ṣe tó, kò rí nǹkan kan o. Tòun tàrí nǹkan kan ẹ̀, á máa fìtìná tí ẹ bẹ́ni wípé ojoojúmọ́ ló ń dóko. Ó tiẹ̀ lè ti torí ẹ̀ gan kókó ẹ̀ má ṣiṣẹ́ lórí òbò ẹ̀ mọ́, torí ó ti bìlí pé ìjọ tó o bá ti sọ pé o dágbére night, o lọ dóko ni. Ńgbò jẹ́ pé obìnrin tó ń dóńtà náà, ńgbà tó bá dé, tí obìnrin yẹn bá dé, à tó máa béèrè lẹ́pẹ́, kí ló sọ fọ́kọ ẹ̀? À mo máa sọ fún pé mò ń lọ sí night duty ni. Ẹ̀ kò wá ní wá wò ẹ̀. À irọ́, kò ní access sí fóònù mi, báwo ló ṣe fẹ́ wá wò mí? Mo ti jẹ́ kó mọ̀ láti lẹ̀ wípé kò lè pè mí anyhow níbi iṣẹ́, kò dẹ̀ lè wá síbi iṣẹ́ mi, ibi iṣẹ́ mi ò dẹ̀ ṣe ibi tó lè wá. Ó ń record ẹ̀. Ìjọ tí ìyàwó ilé ẹ̀ bá sọ pé mò ń lọ bí iṣẹ́, tó dẹ̀ rí pé kò lè get to ìyàwó ilé ẹ̀ níbi iṣẹ́, tó dẹ̀ yẹ pé ibi iṣẹ́ ní ìyàwó ilé lọ lóòótọ́ bò, nítorí pé ìyàwó oníyàwó tó ń dó èyí tóun sọ irọ́ ni, a ti believe pé nǹkan tí ìyàwó tòun náà sọ nínú ilé lóòótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n keep ìyàwó wọn sínú ilé, tán níyàwó wọn ń ṣàgbèrè, ó ń dókòǹtà, ẹ bèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n mú ìyàwó wọn báyìí rí? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń mú, wọn kàn máa ń suspect ni. Kò dẹ̀ sí nǹkan tó ń fa suspicion wọn, nǹkan tó ń rí lára ìyàwó oníyàwó tí wọ́n ń dóńtà ni. Wọ́n kàn déédéé máa accuse ìyàwó ilé, á ní present evidence pé orí mi pé mò ń ṣe. Wọn ò ní rí nǹkan kan ìmí, wọn ò ní rí nǹkan kan, wọ́n á dẹ̀ máa jà lórí ẹ̀, wọ́n á máa fìtìná tí obìnrin lórí ẹ̀, torí pé àwọn tí ń dóyàwó níyàwó ń tà ni. So kò sí ìwọ obìnrin, you cannot wo. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ: tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ gidi, o kò síwà tó o lè wù lọ́dọ̀ ọkùnrin tó o bá wà nínú ẹ̀. Tí Ọlọ́run bá sọ pé ibẹ̀ yẹn sẹ́, o máa ṣí kúrò ń bẹ́ẹ̀, wàá ṣí kúrò ń bẹ́ẹ̀ ni mọ̀nàkàì, torí ìwà ẹ̀ ò ní tẹ́ lọ́rùn. Kò jẹ́ áńgẹ́lì, ìwà ẹ̀ ò ní tẹ́ lọ́rùn, kò ní rí nǹkan tó da nínú ẹ̀, nítorí wípé ẹni tó ń dóńta married woman ni. Married woman ìwọ náà, ó ti believe pé bóun ṣe ń dó ẹlòmíì níta, òun náà ló ń dó ẹ. Tẹ́ bá dẹ̀ rí àwọn ọkùnrin tí wọ́n máa ń fìtìná tí àwọn ìyàwó wọn yìí jù, alágbèrè pọ́nbọ́yì ni wọ́n. Amúdà wọn, apani wọn, ò kì í fẹ́ kí wọ́n múdà kúrò kọjá lórí òun. Apani ni wọ́n. So kò sí bó ṣe lè mọ́ ṣe. Ìwọ obìnrin tó bá wá find ara ẹ nírú ṣù yẹn, bóyá látàrí pé ó wá sú ẹ, Ọlọ́run sọ kò tiẹ̀ ṣe pé ó sú ẹ, pé Ọlọ́run wá jẹ́ kó yọrí pé kó padà kúrò nínú ilé ọkùnrin yẹn, wà láì owe anybody ní explanation. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé tó bá ti kúrò, má capitalize lórí pé mi ò sí nílé ọkọ, kó wá máa kó máa rí ẹ níbí, rí ẹ lọ́hùn, rí ẹ níwájú, rí ẹ lósì. Wàá rí pé ọkọ tó better tí Ọlọ́run ti pèsè fún ẹ ló máa pàpà fẹ́. Mò ń sọ fún yín pé ọkùnrin ò sí, ọkùnrin dẹ̀ tún wà bẹ̀ fún àwọn kan tí wọ́n deserve ọkùnrin, bóyá tí wọ́n ti ṣe mistake.
Ọlọ́run á máa fún wọn ní second chance. Ìwọ ni kò má wàá blow second chance ẹ dànù. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ní níbi tí ẹ pé ọkùnrin tí ò deserve yín, Ọlọ́run á fọwọ́ agbára ńlá mú yín kúrò ńbẹ̀. Ẹ máa bẹ orí yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, kò sí ń tẹ́ ẹ lè ṣe sí. Kì í ṣe gbogbo obìnrin tí ò da ni ò sí ní ọkọ. Àwọn obìnrin tí ò da gan, àwọn gan náà ń pẹ́ nílé ọkọ jù. Àwọn èyí tó da, tí Ọlọ́run ti sọ pé orí wọn orí àpèsìn ni, wọn ò ní pẹ́ nílé ọkọ, wọn ò ní pẹ́ nílé ọkọ. Tó bá dẹ̀ máa pẹ́ nílé ọkọ, á jẹ́ ọkọ tó gbà fọ́lọ́run. Bó ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń gbà fọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti rí obìnrin tó make ẹ̀ jù wọ́n lọ, ó máa ń jẹ́ challenge fún wọn nítorí wọ́n máa ń believe pé àwọn lọ àwọn ló àwọn ní ọkọ àwọn ló yẹ káwọn make ẹ̀ jù. Kó dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Orí tó ní kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìwọ tó bá ti wà nínú kinní yẹn pé ọkùnrin kan accuse ẹ unnecessarily, ó dẹ̀ mọ̀ pé ò ṣe, má wulẹ̀ bother ara ẹ̀. Tí Ọlọ́run bá wá fi ọwọ́ agbára ńlá ṣí ẹ kúrò ní ọkọ yẹn, o ò anybody ní explanation. Ó wà ní ọkọ, bọ́ bá lò wà, ó wà, bọ́ bá lò sí, ò sí. Ọkọ tẹ́tí ẹ̀ ń pariwo yìí gan, ṣé ticket to heaven ni? Ọkọ a máa bàgbé sí ayé èèyàn jẹ́ gan nígbà míì. Ọkọ a máa fa ìrìn àjò ayé èèyàn sẹ́yìn. Ọkọ a máa bà plan èèyàn jẹ́ téèyàn ò bá yàn ọ́ re. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ń bú obìnrin ẹgbẹ́ yín, àbí tẹ́ fẹ́ wádìí pé ẹ wà single, kò ṣe kinní kan, kò ṣe kinní kan, kò ṣe gbádá, kò ṣe gbòdò, ṣe wà happy nílé ọkọ? Ṣé inú yín dùn? Ṣé ẹ̀dùn kó mẹ́lòmíì lára? Tí n bá bẹ̀rẹ̀ sí ní play voice note àwọn obìnrin tó ti wà nílé ọkọ fún yín, ẹ̀rù á bà yín. Ẹ cancel marriage ni, ẹ fagilé marriage. Mi ní kéèyàn má marry bẹ́ẹ̀, kò gbẹnu anybody. Ẹ kò sí ní ẹ̀kan single, ẹ ṣe kinní kan. Obìnrin míì lè má sí nílé ọkọ, káyé ẹ better ju ẹni tó wà nílé ọkọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn bó tiẹ̀ ṣe rí nìyẹn. Tó bá máa fi sí àdúrà ẹ lénìí, ilé ọkọ tó o bá wà tó ń rí bànújẹ́, tó jẹ́ wípé ọkọ yóò deserve ẹ, kí Ọlọ́run kó fi ọwọ́ agbára ńlá tó fi yọ àwọn ọmọ Ísírẹ́lì ní Egypt kó yọ ẹ́ kúrò ńbẹ̀. Ọwọ́ agbára ńlá tó fi yọ Daniel kúrò nínú ihò kìnìún kó yọ ẹ́ kúrò ńbẹ̀. Kí ṣìṣe ṣìṣe bá ẹ débi pé ọkọ yẹn ló máa dẹrù ẹ síta kó lè lọ rìn bá eré ayọ̀ ẹ. Áfíríkà lẹ ti máa rò pé marriage jẹ́ bàbàrà. Kí ni marriage jẹ́? Ẹ má kí ni èèyàn. Àìmọye obìnrin míì tó wà nílé ọkọ tó yẹ pé òun gangan lọ́kọ, ọkùnrin ló wọ skirt. Èyí tó bá jẹ́ tiẹ̀, kí Ọlọ́run jẹ́ kó jẹ́ ọkọ ẹ̀, kí wọ́n má jẹ́ ọkọ, kí ọkọ jẹ́ ọkọ, kí wọ́n dẹ̀ jẹ́ ìyàwó. Bó ṣe yẹ kó rí nìyẹn. Sẹ́yìn obìnrin, ẹ má tanra yín, pàápàá èyí tẹ́ wà ní ọkọ tọkọ accuse. Ara àwọn nǹkan tẹ́ máa fi mọ ọkọ tó ń dóyàwó oníyàwó ń ta nìyẹn. Ara àwọn nǹkan tẹ́ máa fi mọ ọkọ tó ń dó married woman níta nìyẹn. Ọkùnrin tó bá ń dó married woman níta, gbàgbé ẹ̀ títí Jésù máa fi dé, tí bèwúlà ó fi fan, kò lè trust ẹ láíláí. Ẹ má gbàgbé o, ilẹ̀ Danabit Homes and Properties, wọ́n tún ti extend ẹ̀, ó sì ń ta wàràwàrà ní 1.5 million. Ẹ má gbàgbé, ilẹ̀ Danabit Homes and Properties, ó sì ń ta wàràwàrà ní 1.5 million. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kójú yín rí bí ojú mi ṣe rí, bó ṣe clear yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gba drip, tẹ́ bá fẹ́ kí skin yín fine, kó wà bright, kó wà brighter, ẹ pè, ẹ lọ sí iléeṣẹ́ Jolacom. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́, tẹ́ bá fẹ́ train bí wọ́n ṣe ń fúnyàn ní drip, wọ́n ṣe ń ṣe facials, wọ́n ṣe ń ṣe teeth whitening, ẹ lọ sí iléeṣẹ́ Jonacom, àbí kẹ́ pè wọ́n sórí +44 7950195248, +44 7950195248. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ ṣe fẹ́ ṣe care certificate course náà, ẹ pè nọ́mbà yìí: +44 7426566335, +44 742655566335. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ó dàbọ̀.